Welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Oríyọmí dé. Oríyọmí dé. Oríyọmí dé. Oríyọmí dé. Ẹ jọ̀ọ́, Oríyọmí dé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Kí bá a ti ṣe tán báyìí, kí a fẹ́ máa Oríyọmí dé. Yes, a ti ṣe tán báyìí. Gbogbo ayé ti gbọ́ ohun tá a ṣe, wọ́n ti wò ó. Ẹ̀yin náà ẹ bá dórí Facebook yín, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀. Báyìí wọ́n ẹ̀ ń lọ sí. Yes, Oríyọmí dé. Oríyọmí dé. A tún fún èèyàn méjì láǹfààní láti sọ̀rọ̀. Ká ṣe ká jẹ́ sọ̀rọ̀ kí gbogbo wa, kí gbogbo ayé ó gbọ́. Kí wọ́n gbọ́ bọ́ ẹ ṣe ń sọ, wọ́n wò ó, wọ́n dẹ̀ ń gbọ́ lórí rédíò náà. Ẹ ò lọ́yà.
Oríyọmí dé! Oríyọmí dé! Oríyọmí dé! A fi àsìkò yìí, a fi àsìkò yìí, a fi rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, a fi àsìkò yìí,
Àwọn placard yẹn.
A fi àsìkò yìí, a fi rọ ìjọ àwọn lọ́balọ́ba kí wọ́n gbà wá lọ́wọ́ àwọn alágbára yìí. Kábà lọ́wọ́ àwọn alágbára yìí. Oríyọmí Àmùdá, bàbá gbogbo wa, ọkọ̀ sọ, ọkọ̀ jẹ́, ọkọ̀ mèrè, ọ̀rẹ́ mẹ̀kúnnù, nítorí tó lọ́wọ́ bá, nítorí tó ṣẹ̀dá gbogbo wa, nǹkan gbọ́dọ̀ sọ Oríyọmí o, ìjọba Oríyọmí dá o, ìjọba Oríyọmí dá o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run abẹ̀yìn, ẹ jọ̀ọ́ bá wa fi bàbá wa lẹ̀ o, bàbá tiwa ní o. Gẹ́gẹ́ bí èmi tí mo dúró, ṣọ́ọ̀kì lèmi tí inú agbẹni. Gbogbo àwọn dáadáa ti ṣọ́ọ̀kì nínú agbẹni. Kò sẹ́ni tí ò láìka Oríyọmí o. Gbogbo ara máa ń ṣàdúrà. Ibùdó ìgbọ́dọ̀ tí mo dúró yìí, àtàkùrọ̀ ló kọ̀ mi. Oríyọmí ṣe dáadáa fún mi o. Oríyọmí èèyàn gidi ni o. Ẹgbẹ́ Oríyọmí lè o. Oríyọmí abílẹ̀ ó didi ó didi kí. Ẹgbẹ́ mẹ́kún tó sì wò. Ẹjọ́ tọ́lá tẹ̀tẹ̀ tọ́lá tẹ̀tẹ̀ àjẹjọ́ pé o. Nǹkan kọ̀ òkú kọ̀ ọlọ́pàá ọ̀rọ̀ lẹ́sẹ̀. Tọ́lá bá àwọn ọmọ ọjọ́ ìṣúná o. Ẹjọ́ lórí ìtọ́jú mo ti bá ṣe. 24 hours. 24 hours ẹjọ́. Ẹjọ́ lórí ìbára sílẹ̀. Ẹjọ́ sílẹ̀. Oríyọmí. Oríyọmí dé.
Oríyọmí dé! Oríyọmí dé!
Àti àgbáńlá ayé àgbẹ̀wọ́ lórí Alhaji Oríyọmí Hamzat. Wọ́n jọ nítorí Ọlọ́run kọ́ ṣàánú wà lórí ọ̀rọ̀ wọn. Irú wọn bá pé méjì mẹ́ta lórílẹ̀‐èdè Nàìjíríà ní lágbàáyé, ìlú yóò dájú bá a tún lérò lọ. Oríyọmí nìkan ló wà bí ọ̀rọ̀ kéèkì yìí ni gbogbo presenter ló fún àmì náà wọ́n àrí wọn mú. Ọjọ́ tí fún àmì náà wọ́n àrí wọn mú. Ó ṣe wọ́n lè kó Yomi Hamzat nìkan iná wá gbé àrọ̀ wọ́n àgbẹ̀ wọ́n wọ́n tó nítorí ọjọ́ ọlọ́wọ́ Oríyọmí ní o 24 hours ìlọ mú o Ọlọ́run àti Adédoyin, Adédoyin, wọ́n ti wá Oríyọmí Hamzat o, wọ́n bá wà bí o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.